Kú dédé ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Àwọn ẹranko tó wà lórí omi, nínú omi àti nísàlẹ̀ omi ni a fẹ́ gbé yẹ̀wò báyìí. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Fresh Waters International School tí ó wà ní kìlómítà 4 ní ìlú Adó Èkìtì. Ejò omi, akàn, ẹja, ọ̀nì, erinmilókun, edé, ìjàpá inú omi, kọ̀ǹkọ̀, ọ̀pọ̀lọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Fresh Waters International School tí a kàn mọ́lẹ̀ sí ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ jọ̀wọ́ ẹ máa gbọ́ fọ́nrán wa. Ó dàbọ̀.